Ẹ̀yin ọmọ Yorùbá, mo ní ṣe ti ṣe tán, ṣe ti ń gbáradì? Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tí mummy wa Mọ́wùnmí làwọn tí wọ́n sọ yìí pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa ṣe kí ni? Ẹ máa gbáradì, ẹ máa gbáradì ilé tó lọ. Ṣe rí gbogbo tá à ń mú wá fún wa yìí, à ń mú wá fún wa láti jẹ́ ká mọ̀ pé sẹ́ Yorùbá ṣe máa ṣe kí ni? Yorùbá ṣì máa lọ. A lè dúró sínú one Nigeria for life. Bẹ́ẹ̀ ni, ẹ wọ, ẹ má jẹ́ gbà wá lákòókò. Bẹ́ẹ̀ ni, ẹ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ yẹn pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, wọ́n bá báyìí, nǹkan báyìí ló kù tá a máa ṣe kí ni, tá a máa fi kúrò nínú one Nigeria. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Mo ti ń sọ fún yín tipẹ́tipẹ́, á dàbí ẹni pé kí ló dé tí ìyá Lawal yìí tó ran ogun, tó ran ṣán mọ́ bàbá T-Pain. Bàbá T-Pain, òun ni bàbá Fọláṣadé Òjó. Ó ti marry, ó ti bímọ. As a matter of fact, ìgbà tó máa bí kan náà àwọn ọmọ ẹ̀, plane wọ́n fi gbé lọ sí London tó lọ bímọ. Ìyẹn ọmọ bàbá Tinubu. But bàbá Tinubu ò lọ́pọlọ lórí pé tóun bá tiẹ̀ gbé ọmọ tòun lọ sí ìlú òyìnbó kó lọ bímọ, jẹ́ kí n kọ́ hospital kan kí n fi jù wọ́n lórí. Àwọn ọmọ mẹ̀kúnnù, àwọn ọmọ aláìlówó lọ́wọ́ tó ń pariwo, kí n jù wọ́n lọ hospital kan. Bàbá Tinubu ò rí yẹn ṣe o. Bàbá Tinubu ò fún wa lómi in the tap water, pé ká ṣí ilé wa ká rí omi, pé ká ṣí, ká tẹná lára ògiri kó yọná fún wa. Bàbá Tinubu ò ṣe. Ó dẹ̀ jẹ́ Lagos State Governor fọdún 8. Èkó dàbí slum, slum. Ìyẹn ló ń pè ní glorified slum. Bàbá Tinubu dẹ̀ nílé ní Bourdillon. Ọmọ àlè, ó gba ilé ìjọba, gbogbo gbogbo ohun tó da lẹ́kọ̀ọ́, bàbá Tinubu ti gbà. Èèyàn kò sọ̀rọ̀ torí pé bàbá Tinubu believe pé òun ti kó orí àwọn ọmọ Èkó sínú àpò, àpò tó máa já. Ẹ bá mi sọ fún bàbá Tinubu pé kò mọ ohun tọ́lọ́run pè òun ni. Tó bá mọ ohun tí Ọlọ́run pè òun, kò ní wálé ayé máyà. Ọlọ́run ní ẹ wo aṣiwèrè yìí tó fi ilé ayé kó ọrọ̀ jọ tí kò mẹ́ni tó máa jẹ́. Bàbá Tinubu wà nínú àwọn nǹkan tí Ọlọ́run sọ. Ọlọ́run fi ń pàrokò fún bàbá Tinubu ni pé àwọn kan náà lọ ní 17 oil wells. Bàbá Tinubu, bí allegedly ni o, wọ́n lọ ní refinery ní Malta. Bàbá Tinubu ní káàkiri lé káàkiri bá àti ẹ̀mọ́ gbogbo yẹn. Bàbá Tinubu fi 2.5 million, kì í ṣe náírà o, $2.5 million wọ́n fi ralé fún Abibat Oyindamola. Ọmọ náà ló ń ṣe bí ẹni tó ti mu colos tramadol yìí, ló ń ṣe bí ọmọ tó ti gbé ṣépè. Ẹ̀san láti ké o, ẹ̀yin èèyàn mi, tẹ́ bá fẹ́ ká gbọ́, tẹ́ bá fẹ́ ká má gbà. Kò sí ẹni tí ó gbin àlùbọ́sà tó fi kó ẹ̀fọ́. Ní tí gbogbo wa bá gbìn, òun la máa ká. Bàbá Tinubu ti gbingi oró, wọ́n máa kági oṣè. Ẹ bá mi sọ fún wọn, àwa kan ò lówó, a ní position, but àmọ́ Ọlọ́run ta tẹ̀lé, àmọ́ ohun tá gbé dání. Ẹ sọ fún bàbá Tinubu dẹ́ẹ̀dẹ́ mìíràn wọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè North yẹn, bí àwọn ọmọ Fúlàní, àwọn ọmọ Miyetti Allah, àwọn ọmọ Boko Haram tó ń lọ sí orí ilẹ̀ Yorùbá tó ń pa wá. Kò sí kankan náà àwọn olórí wọn o. Ṣètánì of Sokoto kò sọ̀rọ̀, Ado Bayero kò sọ̀rọ̀, Sanusi tó tiẹ̀ tún kàwé, he had once been a governor, he had once been a governor of Central Bank. Gbogbo owó tó ń kó fún wọn ní North, alimajira 15 million ló jáde ńbẹ̀. Kò báwọn èèyàn ẹ̀ sọ̀rọ̀, kò fàágé kọ́rí pé bó ṣe ń pa àwọn ní South yẹn máa dá wàhálà lẹ̀. Wọ́n ń gbá kìsẹ́ ẹlẹ́gbin sórí, wọ́n ń lọ kiri torí pé àwọn ló ń encourage, ló ń enable àwọn ọmọ wọn kọ́ máa wá pa wá. Ìyẹn ò wá tí wọ́n tán síbẹ̀. Àláwọn olórí májẹ̀dìyẹ tiwa tó pè ní Yorùbá, lọ́ba lọ́ba, níjòyè níjòyè, ní millionaire, Ní governors, ní senators, ẹ sọ fún mi, mélòó ló ti gbé àyè ẹ̀ jáde, ló ti criticize gbogbo ohun tó ń ṣe fún wọn ní South? Gbogbo wọn ń ṣòṣì bí ẹran aṣẹ́ o. Wọ́n pa pínrín jẹ, wọ́n dákẹ́ rọ́rọ́ bí omi inú àmù, wọ́n ti sùn lọ bí ọbẹ̀ inú ìṣàsùn. Wọ́n wá ní ká máa ká gbẹ́nu dákẹ́, ká jẹ́ kí Fúlàní máa pa wá, ká má sọ̀rọ̀. Gbogbo èèyàn lè dákẹ́ ò, kì í ṣe mí o. Not on my watch. N tó bá máa gbà la máa fún. Ẹ̀ ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá, ẹ̀ ń fọ̀bẹ gún wa, ẹni ká pẹnu dákẹ́. Níbo lọ́n ti ń ṣe yẹn? Níbo ṣọ́ lè gbé orí ọmọ yín bọ́lẹ̀ kẹsùn mọ́jú? Wọ́n lè kidnap ọmọ yín, bàbá Tinubu, Jimoh Ibrahim, Awófọlájù, gbogbo ẹ̀yin olówó ọlọ́lá, ẹ̀yin bàbá Afẹ́ Babalọ́lá, ẹ̀yin bàbá Fẹ́mi Afẹ́ Fálànà, ẹ̀yin bàbá Fápòhùndà, ẹ̀yin bàbá Fọláwíyọ́, Fájẹ́mirókùn, Awófọlájù, Professor Kila, Professor Akíngbà. Ṣé ìkankanú àwọn ọmọ yín wọ́n lè gbé wọn kẹ́ pápínrín jẹ? Ẹ wá dákẹ́, gbogbo yín wò pé kò kàn yín. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, mo ti ń sọ fún yín pé bàbá Tinubu, bàbá T-Pain, bàbá Fọláṣadé, bàbá Ṣèyí Ojúmẹ́gun Ojúkọ allegedly, bàbá Zainab, ó tún pọ̀ ọmọ ẹ̀kan ní orúkọ kan, bàbá Ọláyínká, bàbá Abibat, gbogbo àwọn ọmọ yín wọ́n wà in safe haven. That's your belief. Ẹ dé wọn mọ́ ibi tẹ́ believe pé wọ́n safe. Ṣẹ́yìn ò ka Psalm 127 ni wípé àfi tí Ọlọ́run bá ṣọ́ ẹnu ọ̀nà, gateman yìí kàn ó ń waste time ẹ̀mí. Tí Ọlọ́run ò bá mú dúró, ó máa wó palẹ̀ ni. Ẹ dẹ̀ ń ṣe gìràgìrà, ẹ̀ ń ṣe gáragàra, ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ nígbẹ̀yìn lẹ́ni ilé ayé. Mo ní ọgọ́rùn-ún ọ̀nà mélòó, 70,000, that's about 190,000. Ẹ̀kan ìjọ kan ní áńgẹ́lì Ọlọ́run pa gbogbo ẹ̀, 185,000 èèyàn. So mélòó wà ní ọmọ gbogbo yín? Èyí tó bí márùn, èyí tó bí mẹ́fà, èyí tó bí, even El-Rufai tó bí 50 tán ló bí 50, kò tó lù pa fọlọ́run níjọ ní wákàtí níṣẹ́jú kan. Gbogbo yín wá ń ṣe yàmà yàmà, rédèrèdè, rádaràda, yànmọ̀yànmọ́. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀kọ́ ò kọ́la o, ewé ló kọlà fún ẹ̀kọ́. Tẹ bá ṣì ń bẹ̀bẹ̀, tẹ́ ń kí sí àsì àwọn olórí burúkú yìí, wọ́n á jẹ ayé yín, ayé ọmọ yín, ayé ọmọ ọmọ yín, ayé ọmọ tí àwọn ọmọ yín gan ò tí ì bí, wọ́n á jẹ wọ́n tiwọn o. Wọn ò dé give a crap, wọn ò give a crap. Bó ṣe wà nù Yorùbá ló wà nù àwọn ọmọ Ìgbò. Ṣẹ́ni bí Wike ṣe ń ṣe tó ń tutọ́ sí wá, tó ń tutọ́ sọ́sì, tó ń fojú gbà, tó ń ṣe bí ọmọ tí ò rọ́lá rí. Ẹ ti mọ àwọn ọmọ tí wọn ò rówó rí tàn tọ́ nílé owó àbílé ọlá, wọ́n máa ṣe yàmà yànmọ̀. Òun rèé kan náà ló jíwó, ló wá ra lé sí Amẹ́ríkà ní bíbáyìí, ní Florida, ilé mẹ́rin ló rà. Tí Wike bá wọlé, á lọ ẹ̀wọ̀n. Wọ́n ti ń dúró dè kó wọlé ni. Ẹnu uno governor àpá, governor Ibo Akwa Ibom, wọn yóò wọ Amẹ́ríkà o. Ìkànnà àwọn ọmọ ìlú ẹ̀ ló fẹjọ́ ẹ̀sùn ní US State Department, wọ́n cancel visa ẹ̀. Èmi ọmọ mi gan ti bẹ̀rẹ̀ sí ní list orúkọ ẹ̀yin ọmọ Yorùbá tán ò gbọ́dọ̀ jẹ́ kẹ́. As a matter of fact, kì í ṣẹ̀yin nìkan, wọ́n á lé yín, wọ́n á gba green card àwọn ọmọ yín, wọ́n á dá wọn padà sí Nàìjíríà. Ẹ jọ lọ lo millions àti billions ẹjí yẹn, ẹ lọ fi ra Nàìjíríà fún wọn. Wọ́n á lé yín ẹ̀ ní wọlé. Ṣé bẹ́ẹ̀ fẹ́ kí Donald Trump wá kó wá ran àwọn ọmọ mẹ̀kúnnù Lọ́wọ́ ẹ̀yin náà need, àwọn ọmọ yín náà need láti wà lamẹ́ríkà, since tẹ́ sọ pé Nàìjíríà kò sí genocide, kò sí killings, kò sí gbá. Ẹ jẹ́ káwọn ọmọ yín wá jókòó tì yín. A máa kọrúkọ yín. Èmi yìí ti ń kọrúkọ yín sí State Department of United States of America. Gbogbo yín náà máa gbà. Tẹ́ bá ní green card gan, wá gbà lọ́wọ́ yín. Tẹ́ bá ní American citizenship, ẹ máa sọnù, ẹ máa sọnù bí ọmọ tó já kúrò lẹ́yìn yẹ. Ẹ ní wọ Amẹ́ríkà yẹn torí pé ẹ need help America. So àwọn ọmọ yín ò need láti wà níbí báyìí. Tẹ́ bá ní wèrè níyín, wèrè títa ó tún san, ó san káwọn yín ju tiyín lọ. Wọ́n á bá yín reset ọpọlọ yín. Bàbá Tinubu, èyí wà lẹ́ni kò sí nǹkan, ẹ máa rugi oyin ládùrú gbogbo ìlú tó lè help yín. Turkey, Turkey lẹ́gbàá lọ, ibi tí Gumi tó bá yín ṣe arrangement sí, ibẹ̀ lẹ lọ. Ayé yín ti polúṣo. Agbára kí lẹ wá ní? Ọgbọ́n kí lẹ ní? Strategy wo lọ́lẹ́ ní tẹ́ ń dagbádá kiri bí amùsùà? Ìṣubú tẹ ṣubú ní Turkey kì í ṣe ṣubú lásán. Ọlọ́run ń sọ fún yín pé ẹ ti ṣìṣe, ẹ ti ṣìrìn. Ìlú tó jẹ́ wípé nígbà tí Jésù Kristi wà láyé, ìlú Kìrìsìtẹ́nì ni, tó ń sọ di ìlú mùsùlùmí. 98% of Turkish people now are Muslims. Wọ́n ti gba gbogbo ilẹ̀, gbogbo ìlú lọ́wọ́ àwọn Kìrìsìtẹ́nì. Ẹ wá rí help from the north, from the south, from the east or the west. Turkey lẹ́gbàá lọ, ibi tí bàbá Gumi, wèrè láláì wọ bàtà, alákìísà lórí, olókòṣùkà òṣùkà ọ̀rùn, ibi tó ní kẹ́ ẹ lọ nìyẹn, kẹ́ ẹ lọ sign deal. Deal olórí burúkú wo lè fẹ́ sign tẹ́ ẹ̀ bá Germany sign, ẹ bá Canada sign ẹ, ẹ bá US sign ẹ tó tẹ̀ fẹ́ help yín? Turkey, Turkey lẹ́gbàá lọ. So àwọn wọ́n á túnbọ̀ kó àdó olóró, wọ́n á kó wọ̀lú fún yín, wọ́n fi wá pa àwọn èèyàn yín. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ máa latí sílẹ̀ o. Turkey is a totally Muslim nation tó ń support àwọn Boko Haram, àwọn Miyetti Allah, àwọn ISWAP, àwọn Lakurawas. Turkey òun ló lórí insurgent enabler. Bàbá Tinubu ò wá rí orílẹ̀-èdè kankan láti lọ sign deal. Turkey náà gbà lọ so that pọ̀nrí ìyáláyà wọn kó weapon tó máa fi pa èèyàn ọmọ South wa, pàápàá jùlọ èèyàn ọmọ Yorùbá. Ilẹ̀ yín náà fẹ́ gbà, ilẹ̀ yín, ògo yín náà fẹ́ dà sínú omi. Wọ́n fẹ́ sọ yín di àgbàdo inú ìgò tó máa mú jẹ lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn olówó yín, ọlọ́lá yín, ọba yín, senator yín or politicians in general, wọn ready láti mí fínkín. Gbogbo wọn ló bẹ̀rù Fúlàní, ojo ni wọ́n. Wọn alọ́kùnrin làwọn torí pọ́n bímọ. That does not make them men. Wèrè, wèrè ní something kan ní orí wèrè ò dẹ̀ pé. So ẹ sọ fún mi, ìwà tó ń wù, ṣé wọn jọ wèrè? Because wọn kò gbé something sábẹ́ ni, wọn ò lè ro orí, cerebral wọn ò ṣiṣẹ́ mọ́. Wọ́n bẹ̀rù títí wọ́n ń bẹ Fúlàní kó dín owó ransom. Wọn ò lè decree kán declare fún Fúlàní pé tó bá gbé ìyá mi àbí bàbá mi, láàárín ìjọ 2 tó bá release wọn, wàá rí nǹkan tó máa ṣe. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ ọmọ Yorùbá, ẹ̀ ń bẹ Fúlàní pẹ̀lú owó kán lè release àwọn ẹbí yín. Ẹ lè gbé ogun tí there are wars tí ẹ máa gbé lọ bá enemy láláì jẹ́ pé enemy dìde. Ẹ̀yin lè máa gbé ogun yẹn. You take the battle to the front yard of the enemy.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ ready láti ṣe. Ẹ̀yin olówó Yorùbá, ẹ̀ ready láti ṣe. Ẹ̀yin senator Yorùbá, ẹ̀ ready láti ṣe nǹkan kan. Ẹ fẹ́ máa bẹ̀bẹ̀, kẹ́ máa jí owó, kẹ́ máa lọ sílùú òyìnbó, kẹ́ máa lọ sápamọ́. Ìlú òyìnbó ò ní gbà yín. Ìlú òyìnbó máa kọ̀ yín ni, kì í ṣe ní Amẹ́ríkà nìkan. A mọ̀ pé Bìrìtìkó á gbà yín o, because akúṣẹ̀ akúṣẹ̀ ní Bìrìtìkó. Ó need every penny of Nigerians. Á gbà yín wọlé, ṣùgbọ́n ìlú tó rí wọn pé a máa sọ fún wọn pé kán má gbà láyè. Ẹ lọ sí Britain, kẹ́ lọ ṣòṣì. Britain náà ó ti rógun o lọ́nà ìdẹ́sẹ̀lẹ̀. Àwọn ọmọ mùsùlùmí ti gba gbogbo ìlú wọn kan. Sharia ti wọ Britain. Ṣé báwọn náà ní kí Fúlàní kán máa fi sharia pa wá? Àwọn kan ti rí wọ̀n ẹ́. So ẹ lọ sí Britain, owó tẹ jí, ẹ lọ nọ́mbẹ̀. Mo gbọ́ pé Diezani ó náwó yín, oil minister yín nìyẹn. Wọ́n ṣe ń jí, ẹ̀ ń fọwọ́ ra wọn lódòdó. Ẹ̀ tí ì rí ìjà Fúlàní lẹ̀ ṣe rí tẹ́ ń sá késekése. Ẹ máa rí ìjà Ọlọ́run, ẹ máa ké kàsàkàsà, torí gbogbo ẹni tó bá ti sọ pé ẹ̀dá kan ò lọ bí kankan, òun gan move. Gbogbo àwa tẹ gbọ́wọ́lé lórí tẹ láàní lọ, ẹ̀yin gan ò rebi kankan. Àjọ máa wà ń bẹ̀ ni. Tọ́lọ́jọ́ bá dé tó mú yín lọ, so be it. Tí Fúlàní bá dé tó bá gbé yín, be my guest. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, bàbá Tinubu tún lọ tà yín fún Turkey. Turkey, Tọkìrìyè ní bàbá Tinubu lọ sign pẹ̀lú àwọn ọmọ mùsùlùmí wọ́n ń belé ọmọ tó tún kó weapons wọlé tó máa fi pa yín. Ẹ wá aganu kalẹ̀ bí ìgò tàdá. À ń wo bàbá Tinubu kó máa ṣe. Lóòótọ́, mo mọ̀ pé bàbá Tinubu ní nǹkan tó ń pè ní the reptilian snake kúròbòrò tó fi ń ṣan yín jẹ. Mo mọ̀ ó ti wọnú ayé. Bàbá Tinubu wà nú ayé, ó ti dè yín àtọwọ́ lọ́wọ́ àtọlọ́lá àtẹ̀yìn tẹ́ rò pé lágbára ẹ lè ṣe nǹkan kan. Bàbá Tinubu dẹ̀ ń ṣe whatever he pleases. Kò sí kankan náà yín tó lè ṣe nǹkan kan fún. Kò burú, kò burú o. Tẹ́ bá ní ọ̀rọ̀ Nàìjíríà kò kàn yín, mo ti ń gbà ládùúà, Olúwa ọba, kò kan àwọn olówó ọlọ́lá yìí, politicians yìí, ọba yìí. Olúwa, jẹ́ kí Nàìjíríà happen sí wọn. Ó ti ń happen sẹ́yìn olówó náà o. Ẹ̀yin olówó ọlọ́lá, ẹ̀yin tẹ́ consider ara yín as well known, well to do, all the rest of that useless appellation, CEO, DMO, RIP ló máa gbẹ̀yìn gbogbo wa. Ẹ̀yin ará mi, ẹ bá mi sọ fún wọn, a lè má jẹ́ CEO ká jẹ́ DMO, but gbogbo wa la máa gba RIP. Ìgbà tó máa ṣẹlẹ̀ láàmú. Everybody holds, we hold that title. A máa gbà á. Àsìkò tèmi ò tí ì yá, ò tí ì yá, but pé wọn ní gba RIP, wọ́n máa relax in pieces. Olúwa máa yànnàná wọn lásìkò wọn bá tó. Wọ́n máa gbé léṣòde, wọ́n máa fi spoon, wọ́n máa fi gbé ice water, wọ́n máa fi spoon gbé ice water sí wọn lẹ́nu. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Ẹ̀yin ará mi, mi ò bá yín pariwo, mi ò bá wọn jà o, but mò ń declare and decree ni àsọmọ aláṣẹ. Bàbá Tinubu gan máa rí wọ̀n. Kò sẹ́ni tó ń bá bàbá Tinubu jà, but wọ́n máa ṣubú, wọ́n máa dìde. Áńgẹ́lì Ọlọ́run ló ń gbé wọn ṣubú. Bàbá Tinubu á fẹ́ sùn, áńgẹ́lì Ọlọ́run ò ní jẹ́ kán rórun yẹn sùn. Kì í ṣe àwa. Ó ti tó àsìkò tí Ọlọ́run máa dìde. Jehovah Gibor á dìde, á bẹ̀rẹ̀ sí ní gbèjà wájà. The Almighty God, alágbára lóde ayé àti ọ̀run, ó máa dìde sí ọ̀rọ̀ wa, because ọ̀rọ̀ wa ti fẹ́ polúṣo. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kí àwọn ọmọ tiẹ̀ kan rí corruption. Ó máa dìde, Bó ṣe dìde ní ìjọ́ kìíní fún àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí àwọn àti àwọn ọmọ Amórítì ń jà, Olúwa fún ara ẹ̀, nígbà tó rí pé àwọn ọmọ Ísírẹ́lì, apá àwọn ò ká àwọn ọmọ Amórítì, Ọlọ́run ọba ògo ògo láti ọ̀run, ó ń sọ òkò, hailstone, ó ń sọ sórí àwọn ọmọ Amórítì. Bí Ọlọ́run ṣe máa bẹ̀rẹ̀ sí ní bá wa sọ òkò àti Fúlàní ni o, àtàwọn èèyàn tiwa tó ń gbàbọ̀dè. Olówó ni wọ́n ní, ọlọ́lá ni wọ́n ní, olóyè ni wọ́n ní, ọlọ́ba ni wọ́n ní o. Olúwa máa fi òkò náà, ó máa fi pa bàṣírà wọn lára, ó máa fi òkò náà ba ayé wọn jẹ́. Kì í ṣe pé mo lágbára kan, ó mọ wọn. Ọlọ́run nínú àánú ẹ̀ á fi òkò ba ayé wọn jẹ́ torí pé wọ́n fẹ́ ba ayé wa jẹ́. Ẹ sọ fún wọn o, wọn ò tí ì rí nǹkan kan o, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ̀yin ará mi, ẹ ti gbọ́ pọ́n lọ́ fi Ìgbòho sílẹ̀. We thank God. Ṣé Ìgbòho ṣẹ̀? Ṣé Ìgbòho ṣẹ̀ náà máa fi náà lé síbì kan? Ká tiẹ̀ wá sọ pé òkè wọ́n ló ṣẹ̀, wọ́n dáríjì. Èèyàn mélòó ni bàbá Tinubu ti ní kán release, kán rehabilitate, kán resuscitate? Wọ́n fún wọn nílé, wọ́n fún wọn lówó. Àwọn ọmọ tó ti pa ènìyàn, àwọn Boko Haram insurgents tó ti bẹ́ orí èèyàn, tó ti kidnap, tó ti rape, ṣé anybody sọ̀rọ̀? Torí ẹ̀yìn òpònú kan máa sọ pé ẹ wọ́n ní kí Ìgbòho kan fi Ìgbòho sílẹ̀. Tó ò bá fi Ìgbòho sílẹ̀, ta ló fẹ́ fi sílẹ̀? Ẹ̀yin àwọn wèrè tó ti pa more than hundred thousands of àwọn ẹ̀yin southerners, tẹ́nì kankan ò mú kankan. Ó di èèyàn mélòó tán mú? Gumi gan ẹ̀ tí ì mú, Màtàwálè ẹ̀ mú, Isa Pantami ẹ̀ mú, Nuhu Ribadu, National Security Adviser, Amẹ́ríkà ti sọ yí pé Boko Haram enabler, Boko Haram informant. Bàbá yín number two, ṣé wọ́n sọ fún yín pé Boko Haram patron ni? Kí lẹ ṣe? Ẹ mú Ìgbòho tó wá sọ wípé kẹ́ fi àwọn èèyàn òun sílẹ̀, òun ló ṣẹ̀yìn tẹ́ni kò gbọ́dọ̀ wọlé. Ṣé ya wèrè ni àbí wèrè sọ sí yín lẹ́nu? Ṣé ya wèrè ni? Àti gbọ́ pé ti mú Nnamdi, gbogbo ọ̀nà tó máa fi ṣàlàyé ara ẹ̀ tó ń bá yín sọ pé kẹ́ filẹ̀ tẹ́lẹ̀ ní filẹ̀, ẹ máa tẹ̀sí at the end of the day ni. Torí bódèjọ bàbá Tinubu ọmọ àlè yín, bódèjọ ní àmì tiẹ̀, ó ní uniform tó ń fún wọn, ó dẹ̀ ń pààyàn. Ó di ẹ̀ mélòó lẹ mú Bódèjọ? Ẹ mú 24 hours, wọ́n ní kẹ́ release wọn bí yàrá wọn bí pọ̀nrín yín rẹ kẹ́ má dà wọn lóhùn. Ẹ ti fi Bódèjẹ́ lẹ̀. Tọ́jì Bello ó lóun máa jẹ, òun máa wọnú APC yín, ó máa jẹ something bẹ́ẹ̀ tán ọ̀dẹ̀ bí yàrá yà yín rẹ kẹ́ refuse ẹ̀. Tọ́jì Bello apààyàn, ó ní military assembly tiẹ̀, ẹ̀ tí ì tó mú pẹ̀lú gbogbo army tẹ ní kẹ́tì ẹ̀ ní ok, ẹ lè dábàjà kẹ́ fi 200 sophisticated army yín kẹ́ fi lé Tọ́jú Bello láti bí ọdún 2 sí 3, ẹ̀ ti rí mú bọ́tọ̀ ẹ̀ tó bẹ́ẹ̀. Ojo níyín, ọ̀dà kò lẹ́pọ̀n níyín, ọ̀dà ọ̀dà níyín. Ẹ kàn ń pariwo ní ẹ lówó, ẹ lọ́lá, ẹ nígboyà. Mo ní kẹ́ go to hell. You have nothing, absolutely nothing. Ẹ nígboyà láti face enemy tó ń pa yín lọ́sàn-án lóru. Ẹ wá lẹ́ ẹ lágbára. Agbára orí burúkú wo lẹ ní? Agbára kí lẹ ní? Ṣán bí yàrá ya as it is right now, kí Russia sọ bọ́ǹbù kan sí Amẹ́ríkà, kí Amẹ́ríkà má fi mẹ́ta dá padà. Ṣán bí yàrá ya Germany kó sọ missile sí Amẹ́ríkà, kí Amẹ́ríkà má dá padà. Fúlàní wa ń wo orí ilẹ̀ baba ńlá baba yín, ó ń gbé àwọn èèyàn, ó ń pa wọ́n, ó ń kọ lẹ́tà, threatening letter. Gbogbo yín wá ń gbọ̀n, ń gbọ̀n, ń gbọ̀n.
Kò ní dáa fún yín. Táwọn alálẹ̀ ò bá fún yín ní ẹgba, àwọn ìdíje ọ̀run wọn á dè yín, wọ́n á nà yín, wọ́n á nà yín, torí pé ọmọ àlè, ìwọ ọmọ àlè. Tá a bá wá dé orí ilẹ̀ wa, gbogbo yín la máa ṣe DNA fún. Ọmọ àlè ló pọ̀ jù nù yín, ọmọ àlè òun ló pọ̀ jù nù yín. Mo Bọ́lájí Àlùkò ní o, ọmọ àlè nìyẹn, torí wọ́n ló sọ pé àtiwọ́ àti Fúlàní nǹkan kan náà nìyẹn. A mọ̀ pé agẹ́nẹ́bodè nìyá ẹ̀ ti wá. Nígbà tá a bá gba gbogbo ilẹ̀ wa, olúkálukú yẹn á kọrí síbi tẹ́ ti wá, torí ọmọ àlè ló pọ̀ jù nù yín. A máa carry out DNA o, DNA. Wọ́n máa bá wa identify níbo lẹ́yìn ọmọ àlè ti wá, torí ẹ̀ ń dojú sí wa. You are a disgrace. You are supposed to be good riddance to a bad rubbish. Tá a bá dákẹ́ ká ní ká wò yín, olórí burúkú yẹn á sùn ya yín jẹ. Bọ́tà àní gbà fún yín, àtijọ́ wọ ṣòkòtò kan náà. Tí bàbá Tinubu bá fẹ́ kó tà wá, bọ́lá òun ṣe máa tàwọn ọmọ ẹ̀ náà nìyẹn. Àti tàwọn ọmọ ẹ̀ ò kì í ṣẹjọ́ tiwa, àti fàálẹ̀ Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run ló ń dájọ́ àfẹ̀yìn pẹ̀ràn. Tá a bá lè mú bàbá Tinubu, Ọlọ́run á mú bàbá Tinubu. Ẹ pọ̀ ẹ̀yin tẹ́ tẹ̀lé bàbá Tinubu, Báyọ̀ Ọ̀nànúgà, Délé Aláké, Fẹ́mi Gbàjàbíàmílà, wọn lọ ti rọ̀wọ́ lóyè. Wálé Ẹdùn oníjẹkújẹ agbọ́tánpọ́n olóòní stroke, àṣọ òní nǹkan kan, stroke yẹn ló máa pẹ́ because ó ti fi ẹnu ara ẹ pè n tó máa ṣẹlẹ̀ sí ẹni. Yẹmí Kàdóso ńkọ́, Agama lizard, ó fẹ́ jọ Emefiele, wọ́n á fi òkú bá tiẹ̀ jẹ́. Sọ́dún 8 bàbá Tinubu, ẹjọ́ ń tẹ̀léra yín, òkò ló máa fi sọ, ló máa fi ṣe àlámọ̀rí ẹ̀. Ẹ sọ fún bàbá yín, bàbá Ọbásanjọ́, bàbá oníkòmọkòtọ́, ọmọ Joseph Oyejekwe allegedly, ọmọ Àṣàbí of Nupe, yípe èmi Ọmọ́wùnmí sọ fún wọn yípe àárọ̀ ti da fún wọn o, ọ̀sán ti san wọn o, alẹ́ máa lé wọn ni, á lé wọn kàtàkàtà kétékété, alẹ́ wọn ò lè san wọn, torí nǹkan tí bàbá olórí burúkú yìí tó ti ṣe sí ilẹ̀ Yorùbá. Tẹ bá mọ̀, ẹ máa sọ bàbá Ọbásanjọ́ lóko ni, n tó dẹ̀ máa gbẹ̀yìn ayé ẹ̀ nìyẹn. Àwọn tó ń lọ Mẹ́kà tán láwọn ń lọ sọ̀kò fún Ṣètánì, bàbá Ọbásanjọ́ ni Ṣètánì tó yẹ kán bẹ̀rẹ̀ sí ní sọ̀kò fún un. Tán bá sọ 10 fún, kán sọ 8 fún bàbá Tinubu. They are five and six, they are five and six o. Olóbù ṣọ̀kan náà ni wọ́n, àwọn ọmọ àlè tó ń fowó ìsìjú wẹlé bàbá ńlá bàbá wọn. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń gbé bàbá Ọbásanjọ́ lárugẹ, òun ni mò ń sọ fún yín yẹn. Ẹ lọ ṣe history. Bàbá Ọbásanjọ́ ò kì í ṣe Ọbásanjọ́, ọmọ Joseph Oyejekwe of Anambra ni bàbá ẹ̀, ọmọ ọlọ́pàá, ọmọ Eze, wọ́n fi bàbá ẹ̀ jẹ́ Eze. Ẹnu ẹ̀ bí ẹnu asín bíi ti bàbá ẹ̀ náà ni, bí bàbá ẹ̀ ṣe rí nìyẹn. Àwọn ọmọ àlè tó ń wá darapọ̀, tó ń fẹ́ máa jẹ́ orúkọ ọmọ Yorùbá, tó ń fẹ́ máa bá wa ṣe bọ̀, tó ń fi ọ̀bẹ jẹ wá lẹ́yìn iṣu, bàbá Ọbásanjọ́ number one nínú wọn. Ọmọ àlè ní bàbá Ọbásanjọ́ o. Tẹ bá fẹ́ kẹ́ máa dọ̀bálẹ̀, tẹ bá dọ̀bálẹ̀, agbẹ́sẹ̀ lẹ́yìn lórí. Ṣẹ́ni bó ṣe ń tìrìtì àwọn ọba kán jókòó kán dìde tó ń peṣẹ́ fún wọn. Ọmọ àlè orí àkàtà ọmọ Yorùbá ló ti di brigadier, ló ti di gbá, ló ti dàwó. Ta ló mọ̀ Oyejekwe even right now tó sì ń jẹ́ Ọbásanjọ́? Ẹni kó mú àwọn brothers ẹ̀ tó ń jẹ́ Oyejekwe wá, ká wo ilé ayé wọn bó ṣe rí. Wọ́n á wá dé ọ̀dọ̀ Yorùbá tán, gbogbo wọn á dolówó, wọn á dọlọ́lá, àwa ló fẹ́ máa mú pa. Ànẹ́yìn ọmọ Yorùbá tẹjọ́ gidi, ẹ máa wá sábà, ẹ máa kíìsì àsì wọn. Ṣé kìí ṣe pé wọ́n ti fi okun tòbí nà yín lórí, àbí wọ́n ti ṣépè fún yín, àbọ̀n forí yín gbálẹ̀? Bàbá Ọbásanjọ́ wà ní àwọn èèyàn tó yẹ kẹ́ máa fún lépè láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ibi tó bá yẹ àwọn ọmọ Yorùbá dé. Bàbá Awólọ́wọ̀ òun ni kò jẹ́ kẹ́ débẹ̀ o.
Bàbá Abíọ́lá MKO, MKO ó wà lára àwọn adviser Babangida pé má gbé fún, kò ní jẹ́, kò ní débẹ̀. Àwọn ọmọ Ìgbò náà tán wà against ẹ wá o. David Mark, olórí burúkú ni. Nígbà tán pa Bọ́lá Ìgè, ẹ bèrè lọ́wọ́ bàbá tó pe rẹ̀ ní president dèní olóyìn wọn tí mẹ́rin tó pa Délé Ìgè ṣọ́wọ́ ẹ̀ mọ́ ni. Bàbá Awólọ́wọ̀ dẹ̀ ti wọ́n àwọn Délé Ìgè, àwọn àti Mr. Fọlárìn, ẹ má ní nǹkan kan ṣe pẹ̀lú Ṣẹ́gun Ọbásanjọ́ o. Ó kórìíra ẹ̀yin ọmọ Yorùbá, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ bá ní láárí. Òun kan náà ló ní kí Dr. Mike Adenuga kọ́lé fóun, kí president ń bí citizen ìlú kó lọ kọ́lé fóun, kó ba lè máa ba business ẹ̀ jẹ́. Ṣẹ́sí pé lórí burúkú ni bàbá Ọbásanjọ́? Ó lè oníjẹkújẹ, àgbà òṣì, àgbà òṣì, àgbà kò sọ́yàn. Àwọn bàbá tó fi ń ṣépè, bàbá tí bàbá òṣìṣì fẹ́ máa bímọ at almost 90. Àwọn èyí tó bí kalẹ̀, ó ń bá wọn sùn. Àwọn ọmọ ẹ̀tàn tó fẹ́ yàwó, á tún bá àwọn ìyàwó wọn sùn. Ẹ wá láwọn irú bàbá yẹn lè fẹ́ kó lead wa. Ẹ rí i pé wọ́n ti gbé ṣọ̀pọ̀nà wọnú ayé fún wa. Wọ́n ti gbé problem wọlé, wọ́n ti gbé abomination, wọ́n ti gbé wọnú ilé wa. Aberration ti ṣẹlẹ̀. Irú àwọn yẹn lè wá ń pè ní bàbá tẹ́fẹ́ máa jùlù tẹ̀lé. Ẹ taka òṣì dànù, ẹ̀yin ọmọ Yorùbá. Àwọn bàbá rádaràda yìí, èpè ló yẹ ká máa fún wọn, ká máa rawọ́ sọ́lọ́run pé Olúwa, bá wa fà wọ́n lọ. Àwọn bàbá olórí burúkú yìí, bá wọn lé wọn lọ. Ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́ni o, mo kàn ní kí n sọ fún yín ni yí pé bàbá yín, bàbá T-Pain, kò ríbi kankan lọ, kò ríbi kankan gbà lọ. Turkey ló ti lọ gba help, ṣùgbọ́n lọ́lọ́pàá o. Tó bá kúrò ní Turkey kó lọ sí Saudi Arabia, ìyẹn ò dí United States of America lọ́wọ́. Ẹ má gbàgbé pé mo sọ fún yín pé èmi ni vice president and co-convener of Yorùbá Global 1000. A máa tún gbé lẹ́tà mi because a ti gbé àwọn lẹ́tà kan tó ń pè ní note verbale lọ sí United Nations. This same note verbale a fún Yusuf or Yusuf ló pè rẹ̀, ọmọ Djibouti tó jẹ́ òun ní chairperson of African Union. Mo dẹ̀ mọ̀ pé a ti fún Ibrahim Gambari, ọmọ àlè Fúlàní tó ń represent Nàìjíríà. Nígbà tá a sẹ́ni ti Honourable Antonio Guterres, ìyẹn Secretary General of United Nations, a ti fún Amina Mohammed, ọmọ àlè Bìrìtìkó tán bí fún Fúlàní, a ti fún ní copy. A máa jó káàkiri ni because tó bá kà á mọ̀ pé yes, àwọn Yorùbá kan wà tó wà determined. Tó bá jẹ kókó ní Secretary General, kó di President General, Nàìjíríà máa fọmọ lórí. Bí Bìrìtìkó ló fẹ́ gbà lọ ni, á gba Bìrìtìkó lọ. Bó jẹ́ Kánò ló fẹ́ gbà lọ ni, òun kan pariwo pé kán pín Nàìjíríà nígbà tí àdó olóró tó dún ní state of Kano ẹ̀, òun kan mọ̀ pé yes, àwa kan serious, a máa jáde kúrò nínú ìgbèkùn tí Nàìjíríà kó wa sí. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, kí ni qualifications ẹ̀ ní United Nations? Clerk, àwọn PhD sùn tó ń ṣe international relations, tó ń ṣe political science, tó ń ṣe economics. Amina Mohammed, third class brain, òun náà gbé síbẹ̀ kó lè ba lè máa kolúṣọ ayé ẹ̀yin ọmọ Yorùbá. Gbogbo PhD tó wà lẹ́kìtì, wọn rí kankan mú. Amina ló wà ń bẹ. Ẹ wá dákẹ́, ẹ pa pín níjẹ. Ẹ̀yin ará mi, Nàìjíríà ti pín. Ọlọ́run ti nǹkan tọ́lọ́run bá ti pín in the spirit realm is only waiting for the physical manifestation. Ó dẹ̀ máa ṣẹlẹ̀. Ẹgbọ́n tí mo wí fún yín, Wọ́n ní ntọ́lọ́run bá ti sọ sẹ́ẹ̀, a sọ̀rọ̀ má tàsé ni Ọlọ́run. Gbogbo ohun tó bá sọ, ó lè sọ ní Monday kó má ṣẹlẹ̀ títí Sátidé. Ó lè sọ ní 2023 kó má ṣẹlẹ̀ until 2027. Ṣùgbọ́n Ọlọ́run ò kì í ṣòpùrọ́ o. A sọ̀rọ̀ má tàsé ni, awí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, alápá kábíkábí, àrí ìró àlá, Olúwa tó ń dájọ́ afẹ́yín pẹran, ọlọ́wọ́ gbọgbọrọ tó ń yọ àwọn ọmọ ẹ̀kọ́ ònú ọ̀fìn. Ó máa ṣẹlẹ̀, a máa pín Nàìjíríà, olúkálùkù máa lọ sílé bàbá ńlá bàbá ẹ̀. Ọmọ Òdùwà lèmi, a máa délẹ̀ lérí. Ọmọ Èkó pọ́nbélé ni mí, máa rìn sọ́tún, máa rìn sósì. Fúlàní akórí burúkú wọn lọ. Àti ní kó fún wọn ní settlement. Wọ́n máa gba settlement wọn ní north. Wọ́n máa gbé sàríà wọn dání. Wọ́n máa ní Islamic nation wọn. Kò sẹ́ni tó ní kán má ní. Tó bá fẹ́ kán para wọn, tó bá para wọn, tó kọ́ sọ́ra wọn di súyà, kán gálùbọ́sà tata sí àwọn lọ́nira wọn. Ṣùgbọ́n wọn ò ní bá wa gbé. Ẹ̀yẹ́ máa wo ohun tó ṣẹlẹ̀. Wọ́n ti fẹ́ gba Yaba, wọ́n ti gba Gégé, wọ́n ti gba Ìkẹjà, wọ́n ti gba Sábó. Ohun tó máa lé wọn á ju kìtì kàtàkàtà lọ. Wọ́n á lé wọn, wọn ní dúró mú òṣùkà. Ẹgbọ́n tí mo sọ fún yín, Fúlàní á lé ara wọn, wọn ò ní dúró mú òṣùkà. Àsìkò ń bọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá ní kẹ́ jẹ́ kí ọwọ́ yín mọ́, kẹ́ ní àyà funfun. Tẹ́yìn gan bá ṣe àgàbàgebè, tẹ́ ẹ̀ ń bá wọn pọtí léèkín, ẹ̀yin náà máa bá wọn lọ ni o. Ẹ máa fi kú ṣe ìfàjẹ ni. Tẹ́ ẹ bá jẹ́ ọmọ Yorùbá tẹ́ ń gbàbọ̀dè fáwọn ọmọ Yorùbá ẹgbẹ́ yín, ẹ máa fi kú ṣe ìfàjẹ ni. Mo pa láṣẹ ní ọ̀sán yìí, àsọmọ aláṣẹ. Ọlọ́run ti ní kí n sọ̀rọ̀ jáde, oníkàṣẹ́gùn àṣẹ máa gùn ni. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, olówó ọlọ́lá ni yín ni, onípò ni yín ni, tẹ́ aid and abet àwọn Fúlàní, àwọn agbẹ́nipa, mo sọ fún yín, àwọn alálẹ̀ wọ́n máa fà yín lọ kọ́jọ́ tó dé. Àwọn alálẹ̀ máa fà yín lọ. Àwọn èdìdí ẹ̀rùn máa dè yín pa. Ẹ máa lọ fún wa ní. Tá a bá dé ilẹ̀ lérí, a máa wá yín tí a ní rí yín. Tẹ́ bá ti ń gbàbọ̀dẹ̀ fún wa, Ọlọ́run sì ní destiny yín. Ẹ ń pa àwọn èèyàn yín nítorí owó, nítorí ọlá. Ẹ ní délẹ̀ lérí yẹn. Kì í ṣèpè, ó wà nínú ìwé mímọ́. Ojoojúmọ́ lọ́lọ́run bínú sí yín, ẹ̀kan wọn ni. So ẹ túbọ̀ tẹpá mọ́ṣẹ́. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ fi ránṣẹ́ sí bàbá Tinubu yí pé kó máa dúpẹ́ pé Ọlọ́run wọ̀nù wọn. Èyí tó ṣe ní Tọ́kí, tó ṣubú, tó dìde, kọ́ má rò pé bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Tọ́n bá ṣọ́ra ṣe, wọ́n á ṣubú míì nílẹ̀ ìlú wọn, wọn ò ní dìde. Ń tọ́ lọ sáyìn yẹn, Ọlọ́run ò lọ́wọ́ sí o. Àpẹẹrẹ lọ́lọ́run fún wọn yẹn, òun ní ṣíṣubú yẹn. Ẹgbọ́n tí mo wí, bàbá Tinubu fẹ́ ṣe ìsìlámù, tó bá tún yíjú padà fẹ́ ṣe bẹ́ẹ̀ tó fẹ́ ṣe kìrìsìtẹ́nì. Wọ́n ń ṣàgàbà gebè, àgàbà gebè. Ọlọ́run ní tó bá máa gbóná kó gbóná, tó bá máa tutù kó tutù, bọ́ tó gbóná ò tutù, òun á tú ẹ jáde kó lẹ́nu. Èmi kọ́ ni mo sọ, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ pé ò ṣe gbígbóná, ò ṣe tútù, ò ṣe ìsìlámù, ò ṣe kìrìsìtẹ́nì, ó fẹ́ máa dábù. Ọlọ́run ló máa tú ẹ dànù kúrò nínú ẹnu. Òun lọ̀rọ̀ yín, bàbá Tinubu. Ẹ̀ ń bọ̀rọ̀ bọ̀, ẹ lógún. Ọlọ́run máa tú yín dànù nínú ìtẹ́ ń bá bọ̀ yìí. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ máa pariwo àwọn tán láwọn ṣe lórí yín o. Àwọn Dr. Akíngbà, Professor Kila Awófọlájù, àwọn Délé Ògún, àwọn bàbá Afẹ́ Babalọ́lá, àwọn Fápòhùndà, àwọn Fájẹ́mirókùn, àwọn Fọláwúyọ́, àwọn Táíwò, Àwọn Afẹ́nifẹ́re fẹ́nifẹ́ bí ẹ kìlọ̀ fún Délé Fárótìmí kó jáde kúrò láàrin àwọn wèrè tó ń rorí. Ojoojúmọ́ ló ń pariwo sectional, regional infrastructure in the last 50 years. Irọ́ ni. NADECO tán ṣe, wọ́n gbowó ikú Abíọ́lá, wọ́n mọ́ra wọn o. Níjọ́ tí máa gbé yín jáde, gbogbo ẹ̀yin tán fi plane gbé tán fún yín lówó, gbogbo yín la mọ̀ o. Ẹ̀yin tẹ́ gbowó ikú Abíọ́lá, tẹ́ gbowó ikú MKO Abíọ́lá, gbogbo yín la mọ̀ o. Délé Fáyọ̀ṣe, ìwọ òhánà ìyá ẹ, èpè yẹ ẹ ti mú ẹ láláì ṣépè fún ẹ. Proverbs chapter 20 verse 20, èpè ń jà ẹ. Fáyọ̀ṣe, èmi ni mò ń bẹ̀ sọ̀rọ̀, ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́. Ṣé o mọ nǹkan tí mo ṣe pè é lẹ́gbọ́n yẹn? Ó ṣe 65 ní last December bí? Èmi máa ṣe 70 ní yá yìí. Tó mo gbọdún 4 and some months lọ́wọ́ ẹ̀. Orí ẹ̀ kò pé. Ó ní ìyá tó ti kọjá 80, ó máa kẹ́ gẹ̀gẹ̀gẹ̀, kó máa gbé, kó máa gbéra, kó máa ṣe rabaraba lórí ẹ̀, kí àdúrà ẹ̀ lè mọ́ ẹ lórí. Wọ́n fẹ́ lé yẹ ẹ jáde. You do not want to honour your mother. Ó máa tẹ́ ni. Ṣé ẹ̀yin tá a fẹ́ fi ṣe olórí ni? Ẹ̀yin tẹ́ ẹ̀ lè tún immediate family yín, tẹ́ ẹ̀ lè tún ṣe, lẹ fẹ́ tún ìlú ṣe? Ayé ẹ̀ ti polúṣo. Ayọ̀délé, Ayọ̀délé Fáyọ̀ṣe, ayé ẹ̀ ó ti polúṣo. Ìwọ fẹ́ lé yẹ jáde nínú ilé tó kọ́, tó bá kọ́ òfin jìn ìyá ẹ̀, ìwọ gan ìhòòhò ló máa rìn. 2.9 billion tó jí sí Amẹ́ríkà tó tọ́jú bí $2.9 billion, gbogbo ẹ̀ ló máa lose, because nínú tí wọ́n bá gan bá bọ̀ yìí, ó máa dé International Criminal Court. Mo ti ń sọ fún yín pé èyí tó máa lọ sí criminal court nínú yín wà o, tẹ́ máa débẹ̀ tó máa sọ kọ́kọ́rùn lẹ́yìn tó bá sọ yín sínú ọgbà ẹ̀wọ̀n. Ẹ jẹ́ gómọ̀ṣá dàyánúyà. Ọ̀rọ̀ mi ò pọ̀ báyìí o, bọ̀ kí n tó máa lọ, ẹ̀yin ará mi, ẹ jẹ́ kí n fi tó yín létí. Èmi ní tiyín ní tòótọ́ o, Dr. Wunmi Lawal. Mo wà lórí Yorùbá Global 1000 a ní YouTube ní Sunday ní 1 o'clock Eastern Time, American time nìyẹn o, Eastern Time, aago 1. Ó jẹ́ aago mélòó ní Nàìjíríà? Ó jẹ́ aago 7. A tún fẹ́ ṣe another town hall o, town hall láti wá fi yé yín the power dynamics, bẹ́ẹ̀ ṣe máa understand nǹkan tó ń lọ lórí ilẹ̀ wa. Ó lè kò ń ṣe nǹkan tí ẹ kàn ń fojú wò nìyẹn o. Ibi tí àwọn ọ̀jẹ̀lú tán pera wọn ní òṣèlú, ibi tán ń dè wá mọ́, kì í ṣe okùn kan ló fi dè wá o. Ìpele ìpele ní, in layers. Tá a bá dẹ̀ understand bá ṣe máa tú àwọn okùn yẹn, a kàn máa reverberate ni, a máa yípo, ṣùgbọ́n kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Nítorí náà mo bẹ̀ yín, on Sunday the 31st of January, there's gonna be a town hall meeting, town hall meeting of the Yoruba Global 1000. Dr. Wunmi Lawal is the vice president of Yoruba Global 1000 and the co-convener of the same NGO group. Tí wọ́n ń ṣe àwọn ọmọ Yorùbá tá wà nílé à diaspora, gbogbo àwọn ọmọ Yorùbá tá wà ní orílẹ̀-èdè ayé, a wà ní Cuba, àwa náà la wà ní Ecuador, a wà ní Brazil, a wà ní Benin Republic, a wà ní Togo. Tẹ́ bá mọ bí àwọn ọmọ Yorùbá wọ́n ṣe scatter wa. As at now, ní Benin Republic, there are 40 ọba Yorùbá, 40 Yorùbá kings in Benin Republic.
Tá a bá gba orílẹ̀-èdè Yorùbá yẹn, àwọn ọmọ Yorùbá kàn fọ́nká sáàrin gbogbo ayé, wọn ò ní lórísun. Nítorí náà, ẹ̀yin tẹ́ ṣe wà ní fence tẹ́lẹ̀ ní Fúlàní lè fẹ́ bá ṣe, ayé yín fẹ́ polúṣọ nìyẹn, because at the end of the day, ọmọ ọ̀dọ̀, ẹrú Fúlàní, irú Fúlàní lè máa jẹ́. Tẹ́ ẹ̀ bá jẹ́ ká tètè sún ọ̀já wa mọ́nú, ká gbọ́ orílẹ̀-èdè wa lọ́wọ́ wọn, ọmọ ọ̀dọ̀ ló máa fi yín ṣe gbẹ̀yìn. Òun ni mo sọ fún yín yẹn o. Amẹ́ríkà ti kó wa lẹ́rú some 300 years ago, kó má tún jẹ́ Fúlàní ló tún máa kó wa lẹ́rú the second time around. Mo ní kí n fi tó yín létí ni. So on Sunday at 1 p.m. Eastern Time, 7 p.m. West African Time, I want you all to meet us at Yoruba Global 1000 platform, YouTube platform, and come and listen about understanding the power dynamics that is going on in that contraption called Nigeria. I'm expecting you. Don't mean it. Don't miss it.